Ẹ̀yin oníràwọ̀ omi tútù Scorpio, mo kí yín káàbọ̀ sínú oṣù kẹfà, June, ti ọdún 2025 tá a wà nú ẹ̀ yìí. Oṣù ayọ̀, oṣù dùnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22, ẹ comment ọjọ́ bí yín kalẹ̀, bóyá ẹ ṣalábàápàdé Mọ́rẹ́níkejì tiyín tí wọ́n dìjọ bí yín ní ọjọ́ kan náà. Ó ṣeéṣe lọ́wọ́ bẹ̀rẹ̀ oṣù yìí kẹfẹ́ ní mood swing bákan bákan, tó ṣe é pé ọ̀pọ̀ yín á máa ronú nípa ọ̀rọ̀ owó tàbí ọ̀rọ̀ gbèsè kan tó wà lọ́rùn yín tàbí ọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣètò owó nínú oṣù yìí. Ẹ share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé láti follow wa, kí ẹ subscribe, kẹ́ lè pẹ̀ láwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Oṣù yìí dára láti fi ronú nípa ọ̀rọ̀ owó, láti fètò sí bẹ́yẹ fẹ́ náwó sí, ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà, bẹ́yẹ fẹ́ rówó, bí nǹkan yẹn fẹ́ lọ dáadáa. Tẹ́ bá ń lo idea yín láàyè iṣẹ́, ajẹ́ tó máa ran iṣẹ́ yín lọ́wọ́ dáadáa nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì lè máa fẹ́ gbájúmọ́ bí reputation yín ṣe fẹ́ dára, bí ipò yín ṣe fẹ́ dára láwùjọ, tó ṣe é pàwọn èèyàn máa rí wọ́n á máa dunnú, wọ́n á sì máa rí wọ́n á máa buyì kún yín. Nínú relationship yín sì rèé, ìgboyà máa wà fún yín dáadáa púpọ̀, tó sì jẹ́ pé láàrin gbogbo oṣù yìí, ó ṣeé ṣe láàyè iṣẹ́ káwọn ọ̀tá fẹ́ dìde rẹpẹtẹ, tàbáwọn tó ṣe é pé máa bá yín figagbága láàyè iṣẹ́, tàbí kí wọ́n fẹ́ dojú yín bolẹ̀, ṣùgbọ́n máa borí wọn pátápátá, tẹ́ sì tún máa ní ìdàgbàsókè sí i. Nǹkan tẹ́ ṣáà gbọ́dọ̀ gbajúmọ̀ ní pé ẹ gbọ́dọ̀ ṣàlàyé secret yín fẹ́nikẹ́ni, pàápàá secret tó bá jọ mọ́ tọ̀rọ̀ iṣẹ́. Àsìkò yóò sì dára rárá fẹ́yìn tẹ́ ń ṣe business, torí tẹ́ bá ṣe business lákòókò yẹn, ó ṣeé ṣe kó má fi bẹ́ẹ̀ bí oore rárá o. Kẹ́ kíyèsára, kẹ́ sún business yẹn dìgbà mìíràn. Ẹ̀yin tẹ́ sì jẹ́ single, ó ṣeé ṣe kí rònú àròjù kó gbalẹ̀ lọ́kàn yín, bóyá látàrí pé lè máa wọ̀ pé ṣé kí n gbà fún lágbájá àbí kí n má gbà fún, ṣé kí n kọnu sí lágbájá àbí kí n má kọnu sí i. Lọ́wọ́ parí oṣù ìsírèé, ẹ̀yin tẹ́ ti ní business tẹ́lẹ̀ tẹ́ ń wò pé kó gbòòrò sí i, ó ṣeé ṣe kẹ́ ráwọn opportunity tó máa jọ bẹ́ẹ̀ tá sì ràn yín lọ́wọ́ dáadáa. Ìbáṣepọ̀ yín máa dára púpọ̀ nínú oṣù yìí. Ẹ̀yin tẹ́ ń wá olólùfẹ́ máa ní láti tẹ pause díẹ̀, àsìkò tọ́lọ́run bá fẹ́ ló máa ṣe fún yín. Ẹ̀yin tó sì jẹ́ pé bóyá ẹ jẹ́ single parent náà, ẹ láǹfààní láti jáde. Tẹ́ bá ń jáde, tẹ́ ń socialize, ó ṣeé ṣe kẹ́ ṣalábàápàdé olólùfẹ́ tó máa mú kí inú yín dùn nínú oṣù yìí. Ẹ̀yin tẹ́ ti wá marry, ó ṣeé ṣe káwọn nǹkan tó dàbí issue tó ń wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín, kí gbogbo ẹ̀ kí ó yanjú pátápátá ní inú oṣù yìí. Ṣùgbọ́n o, ẹ̀yin tẹ́ ti marry, ẹ kíyèsára, ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ à ń ṣe ṣìnà pátápátá o, torí ó ṣeé ṣe kó fẹ́ ṣàkóbá fún marriage yín díẹ̀ nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni láàyè iṣẹ́, fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ yìí, tẹ́ bá túbọ̀ tẹpá mọ́ṣẹ́, tẹ̀ ń ṣakitiyan, ó ṣeé ṣe kí ó bí oore fún yín. Ọwọ́ bẹ̀rẹ̀ oṣù yìí, pàápàá 10 bẹ̀rẹ̀ oṣù yìí, ó dára rárá fẹ́yìn tẹ́ ń lòràwọ̀ yìí láti fi bẹ̀rẹ̀ business rárá rárá o, tàbí láti fi pilẹ̀ ohun tuntun rárá rárá, kò dára. Kódà láàrin gbogbo oṣù yìí, kò dára rárá kí ẹ gba mọ̀ràn ọ̀rẹ́ àbámọ̀ràn èèyàn kan. Ó ṣeé ṣe kámọ̀ràn tó máa mú wá kó jẹ́ tí ò ní dára, tó ṣe pé tẹ́ bá tẹ̀lé, ó lè padà bí àdánù fọ́ta yín. Ẹ rí dájú pé èròǹgbà ọkàn tí yín gangan ní kẹ́ tẹ̀lé nínú oṣù yìí, kẹ́ sì kíyèsára pẹ̀lú ènìyàn kan tó ṣe é pé ó ṣeé ṣe kí wọ́n fẹ́ gbà yín, kó fẹ́ jẹ́ kí ẹ wá kówó lórí nǹkan kan, tó sì jẹ́ pé nǹkan náà gbígbá ló fẹ́ fi gbà yín o. Kẹ́ kíyèsára, ó ṣeé ṣe kí àwọn health issue díẹ̀díẹ̀ fẹ́ wáyé nínú oṣù yìí fún yín, ṣùgbọ́n kẹ́ ṣètọ́jú ara yín dáadáa. Ẹ̀yin tẹ́ sì jẹ́ aláboyún tẹ̀ ń lòràwọ̀ yìí, kò sí problem rárá o. Àlàáfíà ara pọ́nbélé báyìí lẹ máa wà nínú oṣù yìí. Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ yìí fún ti oṣù kẹfà, June, ti ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ẹ má gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.